Ta ní ń ṣọjọ́ ìbí tílé fi kún fọ́fọ́? Ta ní ń ṣàjọyọ̀ tágbó fi mì tìtì? Ọláyẹmí lọ́lọ́jọ́ ìbí táyé ṣe péjú. Aya Adéwálé lé lọ́jọ́ orí lẹ́sẹ̀ ṣe pé gbá. Ọ̀rọ̀ rẹ̀ gbàjó ló ṣe doníjó. Ọ̀rọ̀ rẹ̀ gbayọ̀ ló ní yùngbàyùngbà. Tèmítọ́pẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí, jẹ́ ń kájú ayé mi ní bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ akin tí ò gbọdọ̀ ṣojo. Bàbá yín kájú ẹ̀ ló fi gba ìjákèjádò. Pèdèpèdè tó pegedé ni mò ń kí. Òṣèré tó gbajúmọ̀ ni mò ń kí. Olùkọ́ tó dángáyá ni mò ń ròyìn. Amọ́lẹ́wà lọmọ wọn kọ̀ lé ilé. Olóhùn àdídùn ní láwùjọ pèdèpèdè. Ọmọ ọlọ́jọ́ ìbí kó ayọ̀ orí kádùn. Margaret ní ń dúpẹ́ gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re. Tèmítọ́pẹ́ ń sọpẹ́ gẹ́gẹ́ bí orúkọ tí ń roni. Jíjó ọpẹ́ ló ní mùkúlùmù kẹ̀kẹ́. Bọ́n pé ijó rẹ̀ pọ̀, ọpẹ́ ló ń dún. Orí mú ọ lé lọ́jọ́ orí ló ṣe ń jíjó ọpẹ́. Ìdòwà dá ọ sí láyọ̀ rẹ̀ ṣe kún ṣẹ̀ṣẹ̀. Ìkọ̀lé Èkìtì nílé jẹ̀ǹkì ọdílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́kọ̀lé ọba láyàṣọ. Ìkọ̀lé lọmọ olóṣè méjì gbárímírímí kanlẹ̀. Ìkọ̀lé tàlàbòṣe èé ṣe kárí má ṣọṣe. Ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ tiyín ni àtàlàbòṣe kẹ́rù ọba adìyẹ funfun níyẹn lé bàbá tó bí ọlọ́mọ. Ó ti ṣe tọdún yìí, ó ṣàmọ́dún. Tó rọ́dọọdún ní sápò ń rúwé, ọdọọdún lèrò wá ń wọ̀. Ó mọ̀ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti bẹṣu, àtẹlẹsẹ̀ abẹnà. Ẹni bá ní o má wà lónìí dé bá. O ti gòkè odò káfárá tó já. O ti tẹrí ọ̀tá rẹ ba aṣenídìí ìtẹ́mọ́lẹ̀. Àyọ̀fẹ́ gbà á ládùúrà pẹ́mi rè ó ṣọ́pọ̀dún láyé. O ti ṣe tọdún yìí, ó ṣẹ̀mí ìtòwó tọmọ. Àtàìkú baálé ọ̀rọ̀